Negative. Èmi ti lose hope lórí Nàìjíríà on issues like this torí kò sí system tó ń work. Some people are trying láti compare Biola to Oprah Winfrey. Yes, Biola has every right láti interview anybody, but Nigeria ò ní control, wọn ò ní standard tán set in such a situation. Anybody ló kàn ṣe anything tó bá wọn. Now, I asked one question yesterday pé ṣé Nigeria ní probation service? Wọ́n ní kò sí. Oprah Winfrey tẹ́ fi ń compare Biola yìí, in America, in UK, probation service ló máa kọ́kọ́ handle Bàbá Ìjẹ̀ṣà because ó lọ sí correctional center ni, wọn kì í pè lẹ́wọ̀n, láti correct bad behaviour. So wọn ní kàn release into the community straight away like that for such offences, sexual offences to minor. Nǹkan ńlá ni. In fact, nǹkan ńlá ni, nǹkan ńlá, ó tóbi ju murder lọ, àbí kó kàn pààyàn, àbí kó jalè. In fact, in prisons here in UK, fellow inmates tán bá get to know pé nǹkan tó gbé wá prison yẹn, ó lè má bọ́ta alive. They will attack you. Wọn ò lè withstand kó attack minor, àbí kó jẹ́ pedo or raping ló gbé ẹ wá. So it's a big, big, big offence in the face of the society. The society tá a bára wa ń bíbà yìí, the probation service ló máa kọ́kọ́ handle ẹ̀ nìyẹn, but unfortunately kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ Nàìjíríà. Two, wọ́n sọ pé kí Princess lọ wá evidence wá. Kì í ṣe duty Princess láti lọ wá evidence. Ibi tí ìjọba tún ti fail wọn nìyẹn. Àwọn náà máa handle case yìí láti ilẹ̀, wọ́n máa investigate. In fact, tó bá ṣe ẹ̀ṣẹ̀, the system tá a wá mi báyìí, wọn kì í forgive. How do I say that? Ó lè ti ṣẹ̀ṣẹ̀ yẹn 20, 30 years ago, just evidence bá jáde, wọ́n á gbé ẹ lọ sẹ́wọ̀n ẹ̀.
Bẹ́ẹ̀ni o.
You won't get away with it. Ó wà surprising fún Nàìjíríà tó jẹ́ pé even this case, Nigerian voices are divided lórí pé èèyàn ṣe ẹ̀ṣẹ̀ with evidence. Wọ́n play evidence now tó ti ń lá ìka èèyàn kan ò lè láka ọmọ mi o. Ah, ah. Irú eré orí ìtàgé ìranu wo nìyẹn? It's enough evidence. Ah, ní ìdí mi ò mọ Bàbá Ìjẹ̀ṣà rí, kò ṣẹ̀ mí, mi ò mọ anybody wọn rí, but I'm trying to be objective in this situation ni. And ibi tí system Nigeria tó ti fail wà ní, I'm going to blame the system. Mi ì dẹ̀ wá mọ̀ bóyá hope wà, bóyá wọ́n máa put nǹkan right pẹ̀lú gbogbo news, pẹ̀lú gbogbo nǹkan tá à ń rí ṣe very house wọn náà. The Senate president, wọ́n á máa harass obìnrin, you know, that kind of a thing. Ó sad, ó sad gan. So for Biola, tó bá jẹ́ wípé Oprah Winfrey ò lè ṣe that kind of interview. Ah, ó lè interview èèyàn, but ó máa act within control, within standard ni. Ó máa questions tó máa béèrè, kò ní béèrè question like ẹni yẹn gan ò ní feel comfortable láti máa wá máa deny nǹkan tó ṣe. Question tó máa lead to confession and remorse l'Oprah Winfrey ló máa lead ẹ̀, ló máa fún. Kò sẹ́ni tó sọ wípé kí Bàbá Ìjẹ̀ṣà kó lọ kú. Ó gbọ́dọ̀ kó because even from Christian perspective, kéèyàn ronú pìwàdà lọ́lọ́run fẹ́. Kò sẹ́ni tó lọ́run fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀. Ó dẹ̀ ti lọ jẹ, ó ti lọ jẹ ẹ̀wà ẹ̀, ó ti dé. A lè sọ pé kó kú, kó má move on with his life. In fact, kó change, but he should use the opportunity, nǹkan tó rí ń bẹ̀ yẹn, kó wá fi kọ́ the larger society pé, ah, ẹ má ṣe báyìí o. Ìgbà tẹ́hùn náà lọ kò yé òun ni o. Nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Tó bá dẹ̀ fẹ́ fi angle Kristẹni wọ̀, àwọn Kristẹni wọ́n good in one thing, wọ́n á purọ́ méṣù, orí èṣù ti burú, wọ́n á tún yí sórí èṣù. Àwọn opportunity tó yẹ kí Bíọ́lá fún ẹ nìyẹn, kó lò pé, ah, ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, my fans, ẹ dáríjì mi, èṣù ni. Kò tiẹ̀ purọ́ méṣù ń bẹ̀. Ò sọ bẹ́ẹ̀, wá ń sọ pé you are never a pedophile, you can never be a níbo ńgbà tá a rí ẹ tó ń láka ọmọ kékeré. Tó bá jẹ́ pé wọ́n ló bí ọmọ yẹn, tó wá rí somebody tó ń ṣe ọmọ ẹ̀ bẹ́ẹ̀, how will you feel? Mi ò fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Princess, kò sí tó kàn wá. Bóyá ẹ ti fẹ́ ra yín rí, bóyá ẹ ti jà, bóyá whatever, bóyá ẹ ń dẹra yín ni, bóyá ẹ fẹ́ kó bára yín ni, we don't care. But evidence yẹn lèmi fi wà objective pé yes, you did this thing, you did it, no going back. Ó ṣe máa lákàá ọmọ, òun bá Ayéfẹ́lẹ́ sọ̀rọ̀, ó ní ẹ wọ́n ti cancel yẹn kinní kan, wọ́n sọ pé mo molest ọmọ, àbí o molest ọmọ? Ṣé wọ́n sọ pé nàbí nǹkan tó ṣe?
O ò tí ní sense of remorse and you are not fit to come to our society. It means pé tó bá dẹ̀ ṣì ń defend, that is the thing táwọn òyìnbó ṣe fi ń forgive. Tó bá ṣì ń defend, wọ́n believe pé o ò tí learn yẹn, you have to go back. You are still a danger to the society.
100%.
So that's my submission.
Thanks, ma. Ẹ ṣé gan.
Ẹ jẹ́ kí ẹlòmíín sọ̀rọ̀.
Kalẹ́, kalẹ́.
Ìkàlẹ́ mà lágbẹ̀rẹ̀.
Ghanaians ni wọ́n. Òun ló gbéyàwó ẹ̀ wá, but òun àtìyàwó ẹ̀ ti ní issue wọn. Ìyàwó ò fẹ́ ṣe mọ́, ìyàwó dẹ̀ ti máa ń sọ fún pé rọ́ bó ṣe fẹ́ fi ipá tó fẹ́ fi bá lò, ìyẹn ò fẹ́ gbà. Bó ṣàṣe ṣe àwọn neighbor ibi tí woman yẹn ti ń pariwo ní neighbor, ó dẹ̀ ti bímọ fún oní neighbor ọ̀pọ̀lọpàá. Ọlọ́pàá dẹ̀ dé, wọ́n hàn straight ni. Nǹkan tí mò ń sọ yìí, 6 years ló lò ní prison.
That's his wife o.
Six years. Wọ́n dẹ̀ tún fún yín pé distance ibi tó gbọ́dọ̀ tún dé, tí ò gbọ́dọ̀ rìn pàdé ẹni tó tún gbé wáyé tó tún lọ́mọ pẹ̀lú ẹ̀. Tó kí ló wá sọ? Nàìjíríà ò tí ì ready. Àwọn kan wá ń wá ẹ̀, ṣé movie ni, ṣé kinní kan ni, ẹ kò tiẹ̀ dàbí real. Ìgbà wo Nàìjíríà máa wake up? Tí èèyàn kan bá lọ sí police station lẹ́ni eléni pé wọ́n rape òun, àwọn ọlọ́pàá yẹn ló máa kọ́kọ́ máa fi èèyàn náà ṣe yẹ̀yẹ́. That is the reason why táwọn èèyàn kì í fi ń dìde, tí wọn kì í fi ń voice out. Ok, ẹ tún wá rí nǹkan èèyàn tó tún nǹkan tó ṣẹlẹ̀. Ṣé rí gbogbo eléyìí tí wọ́n fi ń ṣe, wọ́n fi ń bò ó just because of pé Bàbá Ìjẹ̀ṣà jẹ́ one stupid famous ọ̀. Kí ni mo fẹ́ pè yẹn náà? Wọ́n wá fi ń bò. Ẹ wá fi ẹ ń fi irú nǹkan báyìí ẹ fi ń bò. Tóun náà dẹ̀ mọ̀ fúnra rẹ̀ lọ́kàn rẹ̀ pé òun ṣe, kò dẹ̀ feel remorse. Ó fẹ́ rò bóyá tóun bá ṣe nǹkan tóun ṣe yìí, òun máa tún come back to people society, wọ́n máa gbàgbé ẹ̀. Wọ́n wá fẹ́ ṣe fíìmù lọ́la sí, wàá máa dá àwọn ọmọ kiri ilé tán bá ya yín pé kẹ́ ẹ lò, bóyá ó fẹ́ lọ tọ̀ ni, wàá kàn sáré wọlé, wàá kàn lọ dán ọmọ ọlọ́mọ tó sùn sórí bẹ́ẹ̀dì nínà. Tí Nàìjíríà bá ti wake up, kí wọ́n rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé kinní yìí ó yẹ kí Nigerian government mójútó. Kò ní ṣe pé irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, ẹ máa sọ pé ẹ ṣọmọ yẹn náà ṣe wá gbọ́yàn lọ, ẹ ṣọmọ yẹn náà ṣe wá tóbi, ẹ ṣèdí ọmọ yẹn náà wá tóbi bí òpònú idiot ìdí oníkébé super tó ń sọ yẹn. Ṣébi ibẹ̀ yẹn ló yẹ ká ẹ máa wò ni, àbí nǹkan téèyàn náà ṣe, èèyàn yẹn tún wá jáde? Lóòótọ́ ni Princess máa sunkún náà pé because ojú egbò níṣẹ́yìn ò rí bọ́n ṣe bully ẹ̀ ni. Gbogbo nǹkan ti wá die down, ó ti lọ, ó dẹ̀ dé láti prison. Kò séèyàn tó ní kó o mórí wá, kó o mọ́rùn wá pé wọ́n fẹ́ lù ẹ́ pa, but people were just saying that ó ti ṣe, ó ti ṣe. Wọ́n dẹ̀ tiẹ̀ ti mójú kúrò. Ó kọ́kọ́ gbórin wèrè jáde, ó rí pé orin yẹn ò tà, ó wá rò pé the next thing tó máa ma ṣe, ó máa ma grant interview kiri ni. Àwọn èèyàn dẹ̀ máa jókòó, gullible people like you, wọ́n máa jókòó, wọ́n máa ma fetí gbọ́ nǹkan tó o ṣe, wọ́n dẹ̀ á máa fọwọ́ pa ẹ́ lórí. Kí ló dé táwa Nàìjíríà ṣe àṣe lọ́kàn, àṣe ní ẹ̀rí ọkàn? Ẹ̀rí ọkàn kì í jẹ́ àwọn ẹlòmíì. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn mọ̀sá, àwọn ọkùnrin tó ń support Bàbá Ìjẹ̀ṣà lẹ́ni, they are doing the same thing and nobody can hold them for it. Wọ́n ń ṣe nǹkan kan náà ní nà. Ṣé torí pé Nàìjíríà ti wá jẹ́ pé òkè tí ò bá kí ń ṣe pé eléyìí wọ́n fẹjú sí jáde, wọ́n ṣe gbogbo ẹ̀, kò bá tún go away with it, ó máa dẹ̀ tún máa ṣe káàkiri lọ. Ó wá ṣe pé wọ́n rí ẹ mú pé nǹkan báyìí ló ṣe, ó wá jáde, oko ogbórin. Ṣé ò ti rí pé orin ẹ̀ ń rùn ni àwọn ayé ò fẹ́ bẹ́ẹ̀ gbọ́? Because this thing is so disgusting, mi ń lè wo fídíò yẹn.
I'm ready now, madam.
Ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ sọ̀rọ̀ tán sir. Then you can speak. Okay, go on, ma. Label.
Kí ló dé táwọn èèyàn kí irú nǹkan tó ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ sí lady ọ̀rẹ́ mi kan tá a jọ ń ṣe, tó jẹ́ pé ó bà home ẹ̀ jẹ́, ó bà home ẹ̀ jẹ́, because ẹni tó bá ti rape, trauma yẹn máa ń wà ń bẹ̀.
Sorry.
Kò kí sí bó ṣe lè ṣe. Ẹni tó ṣẹlẹ̀ sí ló máa dùn. Wọ́n ní ẹni tó bá ti yàgbẹ́ ti gbàgbé, ẹni tó kó ni ò ní gbàgbé. Kí ló tún ṣe Bíọ́lá náà tó wájọ wá jáde wá ń sọ̀rọ̀ nínú pé senior colleague? Senior colleague my foot. Tó bá jọmọ títí ẹ̀ náà ṣe tó máa gbé jáde pé senior colleague ni. Oprah Winfrey tẹ̀dẹ̀ ń sọ yìí, kò ń gbé rapist tó máa jáde tó máa sọ pé ẹ òun ò ṣe o, ẹ wọ́n kàn mọ́ ṣe planning ni o. Ṣé wọ́n ti rí Oprah Winfrey tó máa gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn jáde ni? Kò lè gbérù nǹkan bẹ́ẹ̀ yẹn jáde náà. Nàìjíríà so gullible. Kí ló dé? Ìkà làwọn èèyàn adé ìbẹ̀lẹ̀ láti rí àwọn obìnrin abiyamọ tí wọ́n jókòó tó dẹ̀ máa sọ nonsense jáde pé ẹ ń ṣe kápá ni, ó ṣá ti ṣe é, ó ti lọ sẹ́wọ̀n, ó ti à ní pé kò ṣe pé ó ti lọ sẹ́wọ̀n pé kán pa, But kó wá máa brand interview, ó ń fi igi gún egbò àdáàjínà àwọn tó ṣẹlẹ̀ sí ni na. It's so painful, eh? Ta ló lè gbà kó lè wò pé ọmọ tiẹ̀ lèèyàn yẹn ṣerú ẹ̀ fún bẹ́ẹ̀ yẹn, kó wá rò bóyá inú ẹ̀ máa dùn? Kó dáa. Àwọn bí àwọn kò dáa, ìkà tẹ̀ ń ṣe yìí ò dáa. Ẹ wá wí tẹ wá ní Princess ń sunkún, kò ṣe ní sunkún. Egbò tó ti jiná, èèyàn kan wá múgi, ó wá fi ń rò padà. She will cry. Ha Ẹ wo, ẹ máa bẹ́tò lọ, àǹtí Àjọkẹ́.
Thank you, ma. Thank you so much. Thank you. Thank you. The condom you can.